Láti celebrate Alesh Sanni fún 30th birthday ẹ. Ọmọ olóríire ní, ọmọ alálùbáríkà ni.
Alákí bọ̀bọ̀.
Nítorí ó kéré gan, ó dẹ̀ máa fẹ́ bá mi ṣe irun, so kò wá ga púpọ̀ nígbà náà, kò í ṣe ọmọ kan tó ga. Ẹni pé nísìnyí náà kò ní stature. So ọmọ mi á dẹ̀ lọ mú crate minerals, á wá tó jọ, á wá dúró sórí crate, á dẹ̀ máa ṣe irun. So ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń jẹ́ followers ẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn customer ẹ̀ ni wọ́n tó máa ń bá wọn ṣe irun. So kò ó jẹ́ nìkan tí kò ń tijú.